Wọ́n lẹ́ni ọdún bá ti bá láyé, ó yẹ ó sọpẹ́ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní a máa ka iye ọjọ́ orí wa, ebi kọ́lẹ̀ máa fọkàn wa ṣe pa ọgbọ́n ni. Àwọn ọ̀rọ̀ yìí ló wá sọ́kàn mi nígbà mọ dédé já sáàrin ọ̀pọ̀ èrò tó ní jóńjó táláyọ̀ sì ń yọ̀, tí wọ́n ń dọ́wọ́ dùnú, tí wọ́n sì ń fẹ̀mí ìmoore wọn hàn ṣẹlẹ́dùà ọba dániwáyé pé ọ̀kan gbòógì, pé ògbóǹtarìgì ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ TAMPAN lórílẹ̀‐èdè Ghana, ẹni ọ̀wọ̀ bàbá wa Oyèkọ́lá Moses tí gbogbo ayé mọ̀ sí Ìtú Bàbá Àta, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà, ọmọ tí kò gbọ́dọ̀ pa, ọmọ tárùn ò gbọ́dọ̀ ṣe. Bàbá Ìtú, ẹ mọ̀ kú ọdún òní o. Gbogbo ọjọ́ 14 nínú oṣù keje iná lẹ̀ ṣèrántí ọjọ́ tọ́lọ́kọ yín wà yẹn wọlé ayé lọ́jọ́ tá a bí yín. Ìgbé rárá ńlẹ̀ ké wọlé ayé, ẹ mọ̀ ní kégbe rárá padà sọ́run o. Bẹ́ẹ̀ náà lẹ̀ ní bágbàrá ẹ̀jẹ̀ tẹ́ bá wálé ayé padà sọ́run àjàǹtẹ̀. Ẹ̀mí yín tó ṣe tọdún ní yóò mọ̀ ṣe tẹ̀mí o. Nínú owó, ọlá àtàìkú balẹ̀ ọ̀rọ̀. Bàbá Òtú, igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Òtú, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tampan tí ń bẹ ní Ghana, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tampan tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákun o, ẹ bá ń ṣàdúrà fún bàbá Òtú pẹ́ẹ́mí wọn tó rí tọdún ní kó rí tẹ̀mí o, táyà tọmọ nínú owó, ọlá àtàìkú baálẹ̀ ọ̀rọ̀.